Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o, lóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Mo tún kí wa pé ẹ kú ìkàlẹ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní àkókò yìí. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé yín. Mo dẹ̀ mọ̀ nínú ẹ̀mí mi, nínú ọkàn mi lọ́hùn wípé gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyí tí à ń kọ́ yìí, à ń gbọ́ wọn, a sì ń fi wọ́n ṣe ìwà wù. Torí Bíbélì sọ fún wa wípé kì í ṣe olùgbọ́ nìkan bí kò ṣe àwọn tó ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni èmi àti yín ṣe wà láyé la fi wà láàyè. Ó dẹ̀ yẹ ká máa mọ rírì rẹ̀ torí pé ó ṣeun nínú ayé wa. Ní ọ̀sẹ̀ yìí, a tún fẹ́ tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ èyí tí a ti ń kọ́ wa, tí Ẹ̀mí Mímọ́ sì ń gba àkóso, tí ó ń fi òye ọ̀rọ̀ rẹ̀ tó fi ń yé wa ní gbogbo ìgbà. Mo tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fi fọ́nrán yìí, tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ènìyàn wọn, tí wọ́n sì ń gbọ́ náà, tí wọ́n sì ń ṣe é. Lórúkọ Jésù Kristi, èrè tó máa ń tẹ̀lé ìtànká ìyìn rere lórúkọ Jésù Kristi, ó máa jẹ́ ti èmi àti ẹ̀yin. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run, nípa agbára rẹ la fi wà láyé, la tó fi wà láàyè ní àkókò yìí. Òní ni ọ̀sẹ̀ ìkọkàndínlógún nínú ètò Ẹ̀mí Mímọ́ Gbà Mí. Fúnra rẹ wá bá wa sọ̀rọ̀, fi ọ̀rọ̀ rẹ yé wa, fún wa ní oore ọ̀fẹ́ láti tẹ̀lé àti láti máa ṣe. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Tí a bá rí, a ó rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ohun tí a ti ń bára wa sọ̀rọ̀ lé lórí ni èso àti ẹ̀bùn Ẹ̀mí Mímọ́. A jẹ́ kó yé wa ní pé Ọlọ́run ló máa ń fúnyàn ní ẹ̀bùn Ẹ̀mí Mímọ́, Ọlọ́run ló sì máa ń fún ènìyàn ní èso Ẹ̀mí Mímọ́. Nígbà tí ènìyàn bá ti ní Ẹ̀mí Mímọ́ nínú ayé rẹ̀, tí a baptize rẹ̀ nínú Ẹ̀mí Mímọ́, ó ti di dandan kí Ọlọ́run ò lè wọnú ayé ènìyàn kó má wá pẹ̀lú ẹ̀bùn. Ọlọ́run ò lè wọnú ayé ènìyàn kí ayé èèyàn má bẹ̀rẹ̀ sí í so èso. Tí a bá kó gbogbo àwọn ẹ̀bùn wọ̀nyí, ẹ̀mí ní èmi ní ìfèdèfọ̀ ní o, ìsọtẹ́lẹ̀ ní o, ìtumọ̀ èdè ní o, ọ̀rọ̀ ọgbọ́n ní o, dídá ẹ̀mí mọ̀ ní o, ìgbàgbọ́ ní, ẹ̀mí ìwòsàn àti iṣẹ́ ìyanu. Tí a bá kó gbogbo wọn papọ̀, a ó rí wípé gbogbo wọn pátápátá ló dúró ní a lè fi wọ́n sí ojú kan náà tí a ń pè ní ìfẹ́. Nínú ìwé Kọ́ríńtì kínní orí 12 ẹsẹ̀ tí ó gbẹ̀yìn àti Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kínní náà ní orí 13 ẹsẹ̀ kìíní títí dé 3, Bíbélì sọ fún wa wípé ẹ máa fi ìtara lépa àwọn ẹ̀bùn tí ó ga jù lọ, ṣùgbọ́n òun ó fi ọ̀nà kan tí ó dára jù lọ hàn yín. Tí a gbọ́dọ̀ máa lépa ẹ̀bùn tí ó ga jù lọ. Kí ni ẹ̀bùn tó ga jù lọ yìí? Òun ni a wá rí nínú ìwé Kọ́ríńtì kejì yẹn, nínú Kọ́ríńtì kìíní yẹn náà, orí 13 ẹsẹ̀ 1. Ó ní ìbá lè sọ oríṣiríṣi èdè tí ènìyàn ń fọ̀, kódà kí n tún lè sọ ti àwọn áńgẹ́lì, bí n kò bá ní ìfẹ́, bí idẹ tí ń dún lásán ni mo rí. Mo dàbí páànù tí wọ́n ń lù tí ń hanni létí bí agogo. Ìbá ní ẹ̀bùn wòlíì, yẹn mì pé èyàn lè ní ẹ̀bùn wòlíì kó ní ẹ̀mí ìfèdèfọ̀, kó ní ẹ̀mí ìgbàgbọ́, kó lè sọ tẹ́lẹ̀, kó lè túmọ̀ èdè, kó ní ọ̀rọ̀ ọgbọ́n. Tí ò bá ti ní ẹ̀mí ìfẹ́, ó ní ìbá ní ẹ̀bùn wòlíì, kí n ní gbogbo ìmọ̀, kí n mọ gbogbo àṣírí ayé, kí n ní ìgbàgbọ́ tí ó gbóná tó bẹ́ẹ̀ tí ó lè sọ sí òkè nídìí, tí n kò bá ní ìfẹ́, n kò já mọ́ nǹkan kan. N kò bá kó gbogbo ohun tí mo ní kí n fi tọrẹ, kódà kí n fi ara mi rú ẹbọ sísun, bí n kò bá ní ìfẹ́, n kò já mọ́ nǹkan kan, kò sí àǹfààní kankan fún mi. Ìyẹn túmọ̀ sí wípé a gbọ́dọ̀ ní ìfẹ́. Tí ènìyàn bá ti jẹ́ ọmọ lẹ́yìn Kristi, ẹ gbọ́dọ̀ lè fọ́ ọmọnìkejì gẹ́gẹ́ bí ara yín. Ẹ gbọ́dọ̀ lè ní ìfẹ́. Inú ìfẹ́ ní gbogbo àwọn ẹ̀bùn wọ̀nyí ni wọ́n sodo sí. Tí ènìyàn bá wá ní ẹ̀bùn mímọ́, ẹ̀bùn mímọ́ tí ó dára púpọ̀, ṣùgbọ́n Ọ̀nà kan tí a fi lè mọ̀ pé èèyàn ní ẹ̀bùn, ó ní pé kí àwọn èso kí ó máa jáde nínú ara ènìyàn, èso ẹ̀mí, kí àwọn èso ẹ̀mí wọ̀nyí kó máa jáde nínú ara ènìyàn, tí a pè àkójọpọ̀ rẹ̀ ní mẹ́sàn-án. A pè ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni ní ìjánu. Tí èèyàn bá ní, tó bá ní gbogbo ẹ̀bùn ẹ̀mí pátápátá, ṣùgbọ́n tí àwọn nǹkan wọ̀nyí ò mọ farahàn nínú ayé ènìyàn, òfo ní. Èèyàn gbọ́dọ̀ lè ní ìfẹ́ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi ní tòótọ́. Tí ènìyàn bá ti fẹ́ ènìyàn nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run máa ràn wá lọ́wọ́ láti lè máa mú àwọn èso wọ̀nyí àti àwọn ẹ̀bùn wọ̀nyí lẹ́kọ̀ọ̀kan, kí a mọ nǹkan tí wọ́n túmọ̀ sí àti nǹkan tí wọ́n já mọ́. Èèyàn bá máa yọná lẹ́nu, èèyàn bá máa kó máa ṣe ìwòsàn, kó máa porúkọ Jésù Kristi, kó máa fi wo ṣe ìwòsàn, tí ò bá ti ní ìfẹ́, Bíbélì sọ fún wa wípé òfo ní gbogbo rẹ̀ já mọ́. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ fi lè máa ṣe àfẹ́rí ẹ̀bùn tí ó ga jùlọ, tí í ṣe ìfẹ́. Mọ́mí, dádì tó ń gbọ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tí ẹ̀ ń gbọ́ mi níbikíbi tí ẹ wà, ẹ jẹ́ ká ní ìfẹ́. Ẹ jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó wà nínú ayé wa. Tí a bá ti ní ìfẹ́, a ní lè ṣe ibi sí ọmọnìkejì wa, a ní lè sọ̀rọ̀ ọmọnìkejì wa lẹ́yìn, a ò ní lè ro èrò ibi nípa ọmọnìkejì wa. Ohun tó dára láwọn máa rò nípa ti ọmọnìkejì wa. Nínú rẹ̀, àwọn èèyàn dẹ̀ máa rí nínú ayé wa, wọ́n mọ rí èso wọ̀nyí nínú ayé wa. Tí àwọn èso wọ̀nyí bá dẹ̀ ti ń jẹ jáde nínú ayé ènìyàn, tí èèyàn gbé ìfẹ́ tó fi kọjá gbogbo àwọn ẹ̀bùn wọ̀nyí, ó ti di dandan ẹ̀mí Kristi a máa gbé nínú ayé ènìyàn. Mò ń rọ̀ wá níbikíbi tí a ti ń gbọ́ ohùn yìí, ẹ jẹ́ ká ní ìfẹ́, ká ní ìfẹ́ gbogbo ènìyàn, àtẹni tí tó ṣòro lá. Bíbélì gan sọ fún wa wípé ẹni tó ṣòro láti fẹ́ gan, pé ká nífẹ̀ẹ́ wọn. Ẹni tí a rò pé kò ó difficult púpọ̀ fún wa láti nífẹ̀ẹ́ rẹ̀, Bíbélì sọ pé ká nífẹ̀ẹ́ wọn. Ìyẹn túmọ̀ sí wípé èèyàn ní ẹ̀mí Kristi. Jésù sọ fún wa wípé nígbà tí wọ́n kan Jésù mọ́ igi àgbélébù, Jésù sọ wípé ẹ fi wọ́n sílẹ̀, ó ní wọn mọ tí wọ́n ń ṣe. Tó bá jẹ́ wípé wọ́n mọ èyí tí wọ́n ń ṣe ni wọ́n mọ̀ wípé olùgbàlà wọn, ṣùgbọ́n kó jẹ́ wípé láti mú gbogbo òdodo ṣẹ ní ohun gbogbo yẹn, ó ti mọ̀ wípé ìrìn àjò yìí òun ò gbọdọ̀ mọ́ rìn. Ó tún fẹ́ràn wọn débi wípé kí wọ́n fi wọ́n sílẹ̀, ká má ṣe bá wọn wí, torí wípé ohun tí wọ́n ń ṣe yẹn, òye rẹ̀ òye wọn. Àwa ara wa ti ní òye, ǹjẹ́ a ní ìfẹ́ bí? Ẹ jẹ́ ká fi ìfẹ́ gbé níbi nínú ilé wa, níbi àwọn tá a jọ ń gbé ládùúgbò. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ wọn. Ẹ má jẹ́ ká máa yan àwọn kan pé àwọn kan lọ̀rẹ́ wa, àwọn kan kì í ṣọ̀rẹ́ wa. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún gbogbo àwọn ènìyàn láyìíká wa, gbogbo àwọn tó wà, àwọn tó ṣe é fẹ́, ẹ gbàdúrà fún wọn. Àwọn tí kò ṣe é fẹ́, ẹ gbàdúrà fún wọn. Níbi tí ń ṣiṣẹ́, tẹ́ tí ń ṣiṣẹ́ gangan, ẹ jẹ́ kán mọ̀ wípé ẹ ní ẹ̀mí Ọlọ́run, ẹ sì ní ẹ̀mí ìfẹ́ tó jẹ́ ẹ̀bùn tó ga jùlọ. Hallelujah. Lórúkọ Jésù Kristi, ó máa dára fún wa. Ẹ̀kọ́ yìí, ìdí tí a fi ẹ̀kọ́ yìí fi wáyé náà ni wípé kí ayé wa lè yí padà, kí wọ́n lè dá wa mọ̀ yàtọ̀ wípé ọmọlẹ́yìn Kristi ní tòótọ́ ni wá, a sì ní ibi tí à ń lọ. Ẹni tó bá ti ní ibi tó ń lọ, ó di dandan kó ní ẹ̀mí ìfẹ́ èyí tó kó gbogbo òfin gbá. Mo fẹ́ kí a gbàdúrà níbi tí a wà yẹn wípé Olúwa, fún mi ní ẹ̀mí ìfẹ́ rẹ̀, jẹ́ kí n lè fẹ́ àwọn tí ó ṣe é fẹ́, àwọn tí ò ṣe é fẹ́ náà. Olúwa, fún mi lóore ọ̀fẹ́ láti lè, oore ọ̀fẹ́ ní o, láti lè fẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ẹ̀mí ìfẹ́ rẹ tó wà lára àwọn èso ẹ̀mí àti ẹ̀bùn ẹ̀mí, lórúkọ Jésù Kristi, fún mi ní agbára láti lè fẹ́ àwọn ènìyàn, àwọn ènìyàn tó súnmọ́ mi, àwọn tí kò súnmọ́ mi, àwọn tí mò ń pàdé, àwọn tá a jọ ń ṣiṣẹ́. Fún mi ní oore ọ̀fẹ́ àti agbára láti lè fẹ́ wọn, láti lè nífẹ̀ẹ́ wọn, láti lè mọ ṣe rere fún wọn, kí n má lè mọ ṣe ibi sí wọn, kí n lè mọ fẹ́ wọn, kí n lè mọ fi ohun gbogbo tí mo ní, kí n lè mọ fi fún àwọn ènìyàn. Ọlọ́run, ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, oore ọ̀fẹ́ tí gbogbo wa náà ní pé a wà láàyè, a sì tún ní àkókò sí láti yí padà. Tí a ò bá tí ì ní Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa ní tòótọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹnu lásán náà fi ń ṣe Kìrìsìtẹ́nì. Ọjọ́ Sunday nìkan ni wọ́n mọ̀ wípé sí Kìrìsìtẹ́nì ni wọ́n. Ṣùgbọ́n jíjẹ́ ọmọlẹ́yìn Jésù ní tòótọ́ ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa lójoojúmọ́. A gbọ́dọ̀ lè máa ka ọ̀rọ̀ rẹ̀, ká sì máa ṣe, ká máa tẹ̀lé. Ìpele ìpele ní ìgbàgbọ́. Ìrìn àjò ìgbàgbọ́ ìpele ìpele ni. Tí ènìyàn bá ti ní Jésù nínú ayé rẹ̀, ó ti di dandan, tó bá ti ní Jésù nínú ayé rẹ̀, á tún fi hàn ẹlòmíràn. Mo gbàdúrà oore ọ̀fẹ́ tá fi lè máa ṣe léyìí, tá fi lè máa ṣe iṣẹ́ ìrere, tí àwa pàápàá tá ò fi ní yẹsẹ̀ kúrò nínú ìlànà yìí, Ọlọ́run yóò fi fún wa.
Mo rọ̀ wá, tí a bá ti ń rí fọ́nrán yìí, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí àwọn ènìyàn wa gbogbo kí àwa náà gbọ́. A lè wò lórí YouTube, a sì tún lè wò lórí wẹ́bsáìtì wa. Lórúkọ Jésù Kristi, ó máa dára fún wa. Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Débọ̀ Dáìró. Ọlọ́run, bí a tún ṣe ń lọ ní ọ̀sẹ̀ yìí, máa bá wa lọ o. Kárí àánú àti ojúrere rẹ, ká dẹ̀ rí ìbùkún rẹ. Gbọ́ aláṣẹ ọ̀run, ẹ̀mí tí máa ń ṣe ọ̀rọ̀ rẹ, tí sì máa ń rìn dédé nínú rẹ̀, Ọlọ́run kò fi sínú ọkàn wa. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa, àmín.